Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Give me a loud J. Give me a loud E. Give me a Holy Spirit filled S. Give me an anointed U. And for the last one, give me an earth shaking, heaven moving S. And you say, Jesus. Let's get this party started. Oh yeah, now. Congratulations, man.
Ìró àwọn àgbò, ìró àwọn àgbò lónìí gbígbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n. Ìró Adékúnbí àti Bẹ́rí Ọ̀la ló lóun ti ń pè èdè àtàtà. Torí ìtàríwó ṣe ń pè ẹnu mi. Torí Ìdámiláre àti Abíọ́dún kúkú ní.
Eré ọ̀la mo ní láǹkẹ́ ní bàbá epo. Ọmọ níbi lájọ ìyún mọ̀mọ́ tí ẹni bàbá wọn lẹ̀kẹ̀ ìyàwó tá a bá fẹ́ ní sùúrùlọ́kà lọ́mọ rẹ̀ ẹ̀wù ni. Torí bá a bá ń fẹ́rẹ̀ yẹn lọ́wọ́ bí Elédùmarè ní máa rí. Gbogbo ní pátá mo kí bẹ́rí ọ̀la yìí dé mo lólódì kankan. Abíọ́dún ooo. Ìyàwó dé wọ́n máa pàdé àwọn bàbá rẹ̀ lọ. Ìwọ lọmọ Ládéjọ bí èrò àwọn ọmọdé àwọn bàbá rẹ̀ Ládéjọ bí níyàn ọmọ dídán léèwé àtàrẹ ìsúlánà pamúpamú nísàlẹ̀. Ojú àrán ní sunkún kó wọn láta. Ìṣù àrán sunkún kó wọn níyọ. Ẹ̀ka lélẹ̀ Ládéjọ bí kẹ́ wà lọ́rẹ̀ ẹ bá lẹ́ Ládéjọ bí ọmọ dídán léèwé àtàrẹ ìṣúlánà pamúpamú nísàlẹ̀.
Ọkọ ìyàwó, jẹ́ ń bá ọba ní àwọn ọkọ rẹ lọ. Ìwọ lọmọ lọ́mẹsì ọgọ́ nílé Olúyọ̀lé. Ọmọ àjẹgbẹ́jẹ karahun fi karahun fọ́ rí mu nílé bàbá tó bí ọlọ́mọ. A kì í bí ní ká má dárúkọ ìjà gbóró níjà Ìbàdàn. Ìbàdàn yóò jó ìlú Ògúnmọ́lá olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ògùn owó ṣòkòtò kékeré ní.
Oníyẹ̀lẹ̀ ọmọ àjòrò sùn bẹ́ẹ̀ ọ̀la ní olójú ẹni ò lè lọ. Olójú ẹni ò lè lọ. Bí wọ́n bá rè Ìbàdàn nílé Olúyọ̀lé o. Olójú ẹni ò lè lọ. Ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé dákun àdàkọ̀ ọ̀jọ̀kọ̀jọ̀. Ìbàdàn májà májà tó kó gbogbo ara wájú lẹ́rú. Ìbàdàn ẹ̀mẹ̀sì ọ̀rọ̀ ẹ̀wọ̀. Ogun òkó wọn nìbàdàn rí o. Olórí ológun làwọn bàbá ẹ̀yìn. Ogun òkó wọn nìbàdàn rí o. Olórí ọlọ́rọ̀ ní bàbá ńlá bàbá yìí jẹ́. Ìbàdàn sáníyàn májà mọ́jẹ́ bí. Ìbàdàn lóòjò, ìlú Àjàyí, ìlú Ìdíkunlé, ìlú Ògùn alálẹ̀ tí wọ́n lójó lójú òkú olójú
ẹni ò lè lọ.
Olójú ẹni ò lè lọ. Bí wọ́n bá rè Ìbàdàn nílé Olúyọ̀lé o.
Ìlú Ajídára fọ́hùn màdára tọ́jú orí yóò. Àmọ́ mo rẹ̀ ní tó rẹwà jọjọ́ lọ.
Kọjọ ọmọ Ládéjọ bí èrò àwọn ọmọdé àwọn bàbá rẹ̀ Ládéjọ bí ọmọ dídán léwé àtàrẹ ìṣúná pamúpamù nísàlẹ̀ sàn. Ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé. Òde ọmọ Kwara òní ogun ẹ̀yẹ òní o. Olójú ẹni ó lè lọ. Olójú ẹni ó lè lọ. Bí mo bá rè Ìbàdàn nílé Olúyọ̀lé o, olójú ẹni ó lè lọ. Ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé, dákun máa dákọ̀ jọkọjọ. Ìbàdàn ń mẹ́rú ẹrú rẹ̀ náà ń mẹ́rú abẹ́rú mú wọn lójú ògùn ọwọ́ ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjàkadì. Bàbá mi Genesis, ẹ dákun, ẹ máa wọlé, ẹ máa rọra. Ọkùnrin takuntakun tí máa ṣiṣẹ́ àyè. Olójú ẹni ó lè lọ nìbàdàn nílé yín. Àròlú owó ọmọdé nù lé tejiteji. Òjò ńlá arómi ìwẹ̀ ìyá àròlú. Ó ní ilé òjò ọmọ arójú owó. Ọlá ní òjò ọmọ adákọ́yọ̀kẹ́. Òjò dákun mọ́ bàrẹ́ mi ò ní jẹ́. Bẹ́ẹ̀ni ọlọ́mọyọ́ lọ́mọ aláwùrà bí ajẹ́kọ̀jọ́ òní mú mi. Àròlú owó ọmọdé nù lé tejiteji. Tòní táyà tí kálukú jọ ìyá rẹ̀ lójú. Ìbàdàn májà májà tó kó gbogbo ara wájú lẹ́rú. Ọmọ òkè Ìbàdàn, ọmọ òkè Ìbàdàn Lágẹ̀lú
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.